Hello everyone, welcome to My Media TV. Good morning, good afternoon, good evening. It depends on the times and the locations where you are watching us from. My name is Hola. I hope I met you guys in peace. Welcome back. So guys, what the updates we have for you today, it's all about politics and entertainment, from Rabiu Kwankwaso to Ekweremadu case in UK, and also to BB Naija crashes, and also Yemi Solade and Ebu Oloyede that has issues with issue of campaign with Tinubu, and all Davido case on stage. So keep your finger crossed. These are things I'm going to give to you in full. The former governor of the northern side and the former governor of the eastern side, which is Kwankwaso and Peter Obi. So a lot of you have been hoping that maybe these two people are going to join together, good alliance, so that they can be able to beat up PDP or APC in 2023 general elections. The table has been turned as Kwankwaso attended an interview with Channels Television yesterday, and he explained major reasons why he cannot be Peter Obi running mate.
As it stands today is the issue of who becomes the president, who becomes the vice president. And I believe this is the time really to advise, especially those who are positively behind the candidate of the Labour Party, that this, for me, I have seen an opportunity for the Southeast to be relevant in the next dispensation. In NNP, in PDP, they are completely out. So also in the APC. The only opportunity now is the NNPP. Now, we are aware that in the social media, a lot of work is going on. The young men and women, especially of the Southeast extraction, are working towards getting a presidency. But the fact remains on the ground that even the entire zone, any zone in this country decides to vote for a particular person, that person, going by our constitution, the provision in the constitution, cannot be president.
Let's come to think of this. Kwankwaso gave some instances that even if we don't talk about political issue, that it doesn't attend to the eastern part and that cannot be the vice president to Peter Obi, because Peter Obi party cannot win elections in 2023. Welcome back, guys. As you've watched this video finish, a lot of artists have divided themselves politically in this ahead of 2023 general elections. A lot of people have been shaping their own opinion about what is really happened. We saw a video also trending on social media. I don't know if you have seen this video. It was a video of Yemi Solade, one of the most vibrant and very popular Nollywood actors, who went on their Instagram page to share his own opinion to the current situations of Nigeria and said Nigerian leaders are the real problems that face this country, and said those people who involved in damaging this country will face the wrath of the God.
Well, mo fẹ́ panupọ̀ pẹ̀lú brọ́dà mi Wálé Akóredé tí mo rí fídíò ẹ̀ láìpẹ́. Èmi náà á sọ wípé ó ṣe Yorùbá ni o, ó ṣe Ìgbò ni, ó ṣe Haúsá ni o, ó ṣe àwọn ẹ̀yà yòókù ni tí wọ́n ń pera wọn Nàìjíríà, tí wọ́n ṣèjọba ìlú ìbáṣubàṣu bó ṣe wáyé tá tọ́wọ́ wọ lè tẹnu mọ́, gbogbo wọn ló máa kú síbi tí aṣọ wọn ò ní gbé wà. Wọ́n máa kú tí orúkọ wọn máa parẹ́ nínú ìtàn orílẹ̀-èdè yìí ni, nítorí àtọ́sírú ìyà tá à ń jẹ yìí. Tẹ bá rò bíi pé wọ́n ń ṣègbádùn lénìí, ẹ̀yin kan ń darapọ̀ mọ́ wọn, ẹjọ́ ń ṣàjọyọ̀ ni. Ṣe rí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí tó bá máa já lulẹ̀, ah, ó ní gbogbo àló máa já sí, ṣùgbọ́n àwọn ọlọ́mọ sá kolobá kolobá jù, ó sì ń rìn wọn ni kò ì já wọn jẹ, ó kù díẹ̀.
So guys, when the issue of Ekweremadu broke up on the internet, we brought it to you on our previous videos about what is happening, about how Ekweremadu traveled to UK with a boy, and the boy was had an agreement with him that about kidney transplanting from the guy to the daughter of Ekweremadu. But unfortunately, this The truth about these issues have really comes out. Let me break it down to you so that you can know what really happened. This one is coming from Loveday Okere, and he make this statement. He said this is what really transpired between Ekweremadu and the young guy. Ekweremadu agreed with this young guy that, oh, I'm going to make you the citizens of United Kingdom and I'm going to give you money and a lot of things if you agree for me that you will transplant your kidney to this my daughter. So this guy agreed with Ekweremadu. They processed the visa and he traveled to UK. But unfortunately, what really happened is that they have tried the kidney of this guy is not compatible with this lady, which is Ekweremadu daughter. So unfortunately, out of greediness, with everything you have, with the money you have, with all the things, being the number 4 of Nigeria before, you cannot leave a young guy in the UK. You want to bring this guy back to Nigeria, and this guy disagree with that, and he complained the case to the police. This is how Ekweremadu was arrested. If you look at this thing vividly, you will know that there is a times of greediness in this scenario and these situations. Because if it is not greediness, how will you bring a young guy from Nigeria, promise him heaven and earth, and because it's not compatible with you, what you want to use him for, you disagree with him, you breach the agreement, and you want to take the guy back to the trench? No man will ever go that. So that is what really happens on this Ekweremadu case. For those of you who have not watched the video, you can watch the video now.
Before I go on with that, I want to say that anybody or any group of persons who wants to intervene in this matter must be very careful, because you are intervening in a matter that the culprit, so to say, is very greedy in nature. How do I say so? A man who has risen to the position of Deputy Senate President of Nigeria, the most populous nation in Africa. First and foremost, at a certain thing, this move would have also been a delegated move. His wife having been present. So there was no reason he would have traveled with the wife for such purpose. Perhaps he would have sent one of his aides with the wife to go. But because he's greedy, he wants to have everything. I say this because I heard that the boy in question said that we had a bargain. I have an agreement that I was going to donate my kidney to your daughter, and that if I do so, you are going to make me a permanent citizen of United Kingdom. I will remain there. You provide accommodation and whatever that I'm going to use to establish my life in UK. I won't come back again to Nigeria. Now, in the long run, they went to the hospital and discovered that the kidney of the boy is not compatible with that of the Ekweremadu's daughter. And because of that, Ekweremadu reneged on the agreement and wanted to bring the boy back to Nigeria. This is why he got himself into this mess. Now, the boy now said, okay, you want to send me back to Nigeria? I won't. For that reason, that was where he went and told the doctor that, look, I'm 15 years old. This man, I didn't know that they brought me here to do so and so thing. And the doctor have to allow the police.
But since the kidney was not matching, yes, I think contract has been breached there. Don't you think so?
The money he would have spent to keep the boy in UK and retain his reputation is equal to what is happening now. So I'm sure he should be regretting that action by now. So what would have taken him to say, okay, you have complied with your own part of the agreement. Now I should also comply with my, because it is not you now. This is a kind of, it's not a breach of agreement from the side of the boy, but it is a agreement that is now breaching the agreement, because the boy never knew that his kidney would not be compatible with that of the boy. Now the question I asked was, why didn't the Ekweremadu first and foremost go to any Nigerian hospital here to also to confirm whether that kidney will be compatible? Because they didn't provide a better hospital in Nigeria where such thing can be done. And he was also trying to be so confidential that let Nigerian hospital not be aware of what they are trying to do. So if it is not child trafficking, it is human trafficking. And the laws, international laws are against it. So if you free yourself from...
But till the court pronounces that, I think it's still sub judice, right? Has the court really proven that that is human trafficking?
No, that is why we say that it is sub judice.
Okay.
That is why I say so at the beginning of this talk here that we have to be very careful. But it is an issue that is already in the public court. So the public will also deliver their own judgment, just like we are doing here. It is left for the court To give their own judgment at the end of the day.
So welcome back, guys. I think you've watched the video about Ekweremadu case. What do you think about these things? Ekweremadu have been the number 4 citizens of this country before, and he has the power to pass the bill of creating a great hospitals in Nigeria. Assuming they have hospital who can even test if the kidney is compatible, the issues that happened to him today will never happen to him. But because these guys are greedy, they don't want anybody to benefit from them, only them alone. That is why they flew from Nigeria to UK. Come to think of it, do you know we have thousands of Nigerians and millions of Nigerians who are suffering from kidney problem? So what do you even think about this? About Ebun Oloyede and some actors who went out to vividly support Tinubu publicly on the new video they made to support Tinubu. The video has trended all over the social media, and a lot of people have been attacking them on these issues. This really brings a lot of controversy on the head that people are abusing them, cursing them regarding to what they said about supporting Tinubu. Let me break it down for you. On this video that you want to watch next, there was a guy who based in America who is very close to Ebun Oloyede. Ebun Oloyede, do you know him? If you don't know Ebun Oloyede, see the picture there. This guy called him on phone, asking him why they have to support Tinubu, and Ebun Oloyede replied him the way they used to talk to each other. But the fact that I want to bring out of this video is because Ebun Oloyede has right to his own opinion and his own candidacy. He's also a citizen of Nigeria. But the issues I'm having is forcing another person or canvassing another person to vote for Tinubu. If he's not doing that, definitely they only have one vote. They have their vote. Let them give to Tinubu. It's a good idea. Nobody can force anybody not to support their own candidate. Nobody can force anybody not to vote for their own candidate. Nobody can force anybody to join any group. They have their personal opinion and they know what they can do for themselves. This is what really happened between this guy and Ebun Oloyede. For those of you who don't understand Yoruba, this video is in Yoruba. I'm very sorry.
Yeah. Lékan Ògúnyẹmí. Lékan Ògúnyẹmí ló ń pè láti Amẹ́ríkà.
Lẹ́kan Ògúnyẹmí tó wà l'Amẹ́ríkà, àbí?
Yeah.
Àwọn kan sọ mí, àyẹ̀mí náà ti expect call ẹ̀. Àwọn kan sọ fún mi wípé o ti pè mí lánàá, o dẹ̀ pè mí níjẹta, àbí?
Yeah, ṣé Ẹ̀bùn Olóyèdè nìyẹn?
Ẹ̀bùn Olóyèdè ló ń sọ̀rọ̀, Ọláìyá Igwe.
Igwe.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's good.
Wọ́n lọ sọ pé orí nǹkan kan tó ń bí ẹnu kò fẹ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ ẹ́, kí nìyẹn?
Fara ẹ balẹ̀, má bẹ̀ mímí yẹn ni. Mi rí ìpolówó tí ẹ̀yin onítíátà àti wá àti àwọn àgbàlagbà onítíátà Bello tí ò ní rònú yẹn, Madam Ṣàjẹ Jídé Kòsọ́kọ́. Ẹ̀yin lọ sórí social media, ẹni káwa máa dìbò fún Tinubu. Ẹ ṣé tí iṣẹ́ yín yẹn tí ò bá pé yín, tó bá ti dìṣẹ́ ìyẹn, iṣẹ́ tíátà yẹn, tẹ́bí bá ń pa yín, tẹ́ ń tọrọ jẹ káàkiri lọ́wọ́ àwọn olóṣèlú bíi Tinubu.
Ok, Lẹ́kan, ok, Lẹ́kan, wait, wait, Lẹ́kan, Lẹ́kan, wait, wait, wait. Ṣé o mọ̀ wípé èmi ò ń purọ́? I must sincere with you. Mò ń record ẹni ò torí ńgbà tí wọ́n ti sọ̀rọ̀ fún mi, èmi náà ti ready ẹ̀. Mò ń record ẹ̀ gangan gangan ni. Ṣó ti yẹ? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ dáadáa. Náà dúró ná. Ńgbà tó oníṣẹ́ mi ò tó mi jẹ, mo tọrọ owó lọ́wọ́ ẹ. Ọjọ́ wo ni mo wá sí Amẹ́ríkà tó fún mi ní nǹkan? Tí má dágbére fún ẹ pé mo fẹ́ padà sékòó, ṣo máa ń gbé fóònù mi mọ́? Ó yá, wá dúró. Ìwọ wá ń bú ẹ ẹ let me tell kí n bẹ sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ sí èmi àtàwọn ọ̀gá tèmi pé à ń polówó Tinubu. Jọ, tá a bá polówó Tinubu, kí ló kàn yẹn? Ṣó ti yẹ? Ṣé Àtíkù ní kí n lọ polówó? Ṣé Haúsá lèmi? Àwọn Haúsá kan wà tán tẹ̀lé Tinubu, fine. Wọ́n ti rí wípé good, good, good aspirant òun ni Tinubu náà ṣe tẹ̀lé. Let me tell you, so àwọn kan náà tún wà. Ṣó ń gbọ́? Kó gbọ́, idiot, kó máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ sáwa, ó ti ya wèrè. Amẹ́ríkà yẹn tí ò bá pè ẹ́, ó jẹ́ wá sílé kó wá máa ṣiṣẹ́ lé. Ṣé Peter Obi ní kí n lọ tẹ̀lé? Yíbò ní kí n tẹ̀lé? Kí n tẹ̀lé Haúsá? Èmi kọlà, mi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí. Ṣó ti yẹ? Tó o bá dẹ̀ ya idiot, ṣó mọ̀ pé farabalẹ̀? Ṣó mọ̀ wípé àmọ̀ra wa látàbẹ́kúta? Mo mọ bàbá ẹ̀, mo mọ ìyá ẹ̀. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin bàbá onígi tọkọ ilé upstairs lágboolé, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti daddy tó ń parí ẹ̀mí ò kéré jù o lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò sọ̀rọ̀ olóbìnrin dé. Ṣọmọ pé ńgbà tó ní kọ́ parí, kí daddy ẹ̀ dọ̀bálẹ̀ kan bẹ bàbá Bàbá fi òrùka sí ẹsẹ̀ tán fi tẹ daddy ẹ lórí, sọ pé bàbá ẹ̀ ráre kú ni, ò ní ṣoríire. Amẹ́ríkà tó wá yẹn, ò ní wọ́n máa gbókù ẹ̀ wálé ni. Èmi lòún lálẹ́ àbí?
Listen, my friend, listen, my friend. Wọ́n ti sọ fún mi pé o ní ìgbéraga, ìgbéraga òṣì. Bóun kì í gbọ́rọ̀ bóyá ṣe é sùn náà nìyẹn. Ìgbéraga òṣì. Wọ́n máa ṣe fẹ́ kó mọ̀ wípé ó jẹ́ kankan. Torí gbogbo ọ̀tọ̀ ẹ̀ yẹn, mi ní ìdẹ̀ lọ́ fi ṣe fíìmù. Lọ́ fi ṣe fíìmù òṣì tẹ́ máa ń ṣe tẹ́ tó máa padà tọrọ jẹ yẹn. Èmi ní ìdí story yẹn.
Ok, o ṣe mo tún máa fẹ́ sọ fún ẹ rèé. Ṣó ti yẹ? Part one ni gbogbo ètò ṣe ń sọ yìí. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ tó ń bú wa lórí social media, mi ò ní bú ẹnìkan ṣónú wọn, á dára fún wọn káwọn máa ṣépè. Mo kàn fẹ́ mú ẹran tí nǹkan kan ní. Ṣó mọ̀ wé Ìrèké Oníbùdó? Tó bá mọ̀ wé Ìrèké Oníbùdó tí Akin Ògúngbè fi ṣe fíìmù lọ́dún lọ́hùn lọ́hùn, wọ́n ṣe bíi Bíbélì ni. Bíbélì sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Wọ́n kọ́ bẹ́ẹ̀ nu Bíbélì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nú ìwé Ìrèké Oníbùdó wípé àsìkò èpè, àsìkò àdúrà, àsìkò èébú. Tó bá ti tó àsìkò yẹn, aláàgó aláàgó nú ìwé yẹn pé àsìkò èpè láwa yìí ó. Àwa náà ti mọ̀ pásìkò èpè láwa. Ẹ máa ṣe fún wa pọ̀ gbogbo èpè yín pátápátá. Báwa ṣe rìn tó, àdúrà ló jẹ́, à ń fi rẹ́rìn ni. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, gbogbo yín kọ́, gbogbo yín kọ́ lẹ́pọ̀nú o. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, òun ló ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? Tinubu yẹn làwa máa tẹ̀lé. Tinubu yẹn dẹ̀ máa wọlé.
Instead tó yẹ kẹ́ ẹ support Yorùbá nation, ẹ̀yin òpònú tẹ̀.
Olórí burúkú ni ẹ wé farabalẹ̀. Èmi ò against Yorùbá nation. Ṣé ìgbàgbọ́ Yorùbá nation ni wípé àwọn ń tàwọn ọ̀nà àbáyọ tiwọn nìyẹn. Tinubu lọ̀nà àbáyọ tèmi. Tinubu ni ọ̀nà àbáyọ tèmi. Nígbà tèmi ò bá ti dí ọ̀nà àbáyọ tiwọn lọ́wọ́, tí mi ò condemn ẹ̀, anybody ò lè condemn ọ̀nà àbáyọ tèmi. Lẹ́kàn, ó ti ya wèrè. Gbogbo ètò ń sọ yìí, Amẹ́ríkà ẹ̀ ló ti mọ. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Gbogbo òṣì tó ń ṣe yìí, any yes, anywhere, any day, anywhere, any day, Tinubu làwa máa la máa ṣe tiẹ̀. Ṣó ti yẹ? Ok, ó dàbí ẹ farabalẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sọ̀dọ̀dọ̀ ọ̀rọ̀. Mo ti sọ fún mi pé mò ń record ẹ, mò ń record ẹ dáadáa. Let me tell you, Lẹ́kan, Lẹ́kan, ṣé mo gbọ́ pé mo sick ńgbà kan àbó gbọ́?
Ẹ mo gbọ́ ti first one, mo gbọ́ gbà ẹ̀.
Ok, ní the first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú? Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́bùn Olóyèdè ọ̀rẹ́ yìí sick, ṣó gbàgbọ́ ẹ̀ mọ́? That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá, Àjàlá Jalingo nígbà yẹn tí mo sick nígbà yẹn pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ máa yìí ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló ẹ̀dìbẹ̀ ńgbà yẹn pé kó tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni, tí ṣé mo sì ní visa Amẹ́ríkà? Tí mi ò bá ní visa, kí wọ́n tètè arrange everything, kó máa gbé mi lọ, pé Ọláyà ò gbọ́dọ̀ kú. So irú ọkọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá bọ́ tapò ń jáde, màá wá jẹ́ ọmọ àlè, máa lọ tẹ̀lé lómi. Ó ti ya wèrè, ò ní ṣoríire. Ṣé ti yẹ?
Sí.
Kí ni?
Sórí tó ń sọ yẹn, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dà pé tíátà ti kó sọ́pọ̀lọ ẹ̀, kò jẹ́ kẹ́ ẹ lè ronú mọ́.
Ẹ.
Tinubu tó ń sọ yìí, tó ń sọ yìí, tó ń pariwo yìí, ebi wọ́n nìkan nìyàwó ẹ̀ ẹ̀. Nígbà tó dé tó wá ẹ̀pù ẹ̀, nígbà tó ń sick, tó ti sick yẹn, ó fi pé a gbọ́dọ̀ torí ẹ̀.
Àlọ́ ò ní tẹ̀lé, àní ò ní ọpọlọ. Ṣó ti yẹ? You are not an intelligent person. Let me tell you one thing ọ̀dẹ̀. Ṣebí ó wà láyé ńgbà tí Tinubu jẹ gómìnà Lagos State, ohun gbogbo lọ pẹ̀lú record ni. Ṣé lè Tinubu kọ́ ló liberate Èkó? Mò ń bí ẹni wèrè tó lọ dákúrú Amẹ́ríkà tó ń sọ̀rọ̀. Ṣé Tinubu kọ́ ló liberate Èkó? Lẹ́yìn Jákàndé, kò tún sí gómìnà tó bí ti Tinubu. Tó ti yẹ kò sí. Tó ti rú èèyàn bẹ́ẹ̀ bá wá jáde kó fẹ́ jẹ president, so ẹ gbọ́dọ̀ padà sí record ẹ̀. Ẹ tún wọ àwọn product ẹ bí Fáṣọlá, kẹ padà sí record wọn. Ẹ wọ àwọn product ẹ Ambode, àwọn product ẹ Sanwó, gbogbo àwọn èèyàn, àwọn tó rí wọn pé tó ń tún Èkó ṣe, gbogbo ohun tó kọ́ wọn náà ṣe. Ọ̀dẹ̀ ni wọ́. Record làwọn fi tẹ̀lé Tinubu. Tinubu ló tún Èkó ṣe, Èkó dẹ̀ da. Ó dà Tinubu yẹn, bàbá Ọbásanjọ́ ò máa sọ salary fún àìmọye ọdún. Tinubu fúnra ẹ̀ mà ló run Èkó, ó máa fi ọpọlọ run ẹ̀ ní. Later later náà ṣe wàá jọ pé wọ́n ṣe wá ń consider wọn. Tinubu, ìyà ò máa jẹ́ Èkó.
Lálejò, owó àbúrò péjọ ọdẹ ní ẹ́. Ọlá ìyá mi lọ́ọ̀kì ọdẹ ní ẹ́.
Ọ̀dẹ̀ lèmi.
Rárá, yóò jáde ayé ẹ̀ gbọ́.
Òpùrọ́. Sọmọ pa àtọrọ owó, àtọrọ owó jẹ wà bá bọ bí ẹ wo bí aláwa ò ní bú gbogbo ẹni tó bú mi lórí social media, tó bú gbogbo wa lórí nǹkan tá a ṣe, á dáa fún wọn. Ẹ jẹ́ kó máa ṣépè torí èpè yẹn, ibi táwa rìn dé, àdúrà ló máa jẹ́ fún wa, kò lè túnú kan báyìí lára wa. Àwa ò dẹ̀ ní ṣépè fún wọn padà.
Olórí burúkú ni.
Ìwọ lèmi máa dín pẹ̀lú. Ó yẹ ká ṣe kí ni?
Ok, àwọn ọmọ yín lọ́la. Ok, èèyàn gidi bíi kíni, bí ọmọ kékeré. Olórí burúkú, olórí burúkú ni ẹ̀yin pé tẹ́ ń ké náà nìyẹn. Ẹ̀yin gbàgbé ni wípé to rule this nation is not by age, it's by experience and it's by good brain. Tó ti yẹ ẹ, Amẹ́ríkà tó wà yẹn, kí ni age Biden tó jẹ́ president yín bẹ́ẹ̀? Olórí burúkú ni ẹ bẹ farabalẹ̀ sọmọ ẹ onodon ìkókó ni Biden tó jẹ́ president America. Olórí ibú ẹ ò ṣe máa bọ̀ lé pé wọ́n ṣe gbá gbogbo síbẹ̀ pé òkè mo fẹ́ kẹ́rù mi lọ Nàìjíríà padà, arúgbó lẹ́yìn store. Ṣé kò tún Amẹ́ríkà ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Àlọ́ ya wèrè. Tẹ bá délé náà, ẹ fi yarí ìṣètì. Oh man, fuck you man. Tọ́lọ́pàá bá da yín dúró, ẹ máa sọ fọlọ́pàá pé yeah, don't stop me, what do you mean? Well, fuck you. Ń tọ́ bí aláìyá ẹ̀rẹ́ kò ṣe l'Amẹ́ríkà. Ẹ bá débi, ẹ máa bẹ̀rẹ̀ òṣì. Wọ́n wá sọ̀rọ̀ fẹ́mi pé àwa ń gbé Tinubu. O ò tí ì rí nǹkan kan o, àti wo àtàwọn tẹ̀ ń jọ ń ṣépè yìí. Máa gun orí podium Tinubu báyìí, mo dẹ̀ máa ṣe kí ni, mo máa sọ gbogbo àwọn record ẹ̀ tó ṣe tó fi wọ́ọ̀tì pé òun ni president country tó ti yẹ.
Oníyẹ̀yẹ́ ni ẹ pẹ̀lú mọ́tò àlòkù tó ń lò kiri yẹn. Tinubu yóò ṣe change mọ́tò yẹn fún ẹ.
Ó dá, ó yá dúró, ó yá dúró, ó yá dúró, ó yá dúró, wà fara balẹ̀ wèrè. T' anybody inú wa bá ti gbó lọ́wọ́ Tinubu, ẹlẹ́dàá gbogbo yín kó ṣèdájọ́ fún wa. Tó bá fún wa lọ́la, a máa gbà á. Bí má sọ̀rọ̀ tán lórí fóònù pẹ̀lú ẹ̀ ń sìn kó a máa gbà. Lẹ́kì sọ fún ẹ lẹ́kan Ògúnyẹmí, ìwọ ni wọ́n ṣe change mọ́tò tèmi. Ṣó rántí ni? Ó gbàgbé. Kí ló dé tó jọba? Kí ló tó jọba báyìí báyìí ná? Alára mo rè jẹ nìyẹn. Ó jọba bẹ́ẹ̀ gan. Ó lè kàn tó fẹ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ ságbàlagbà ni wọn ò dẹ̀ kọ́ mi bẹ́ẹ̀. Ṣó rántí pé mọ́tò ẹ̀ mo á fi gbé ẹ ní nǹkan bíi 2 years ago ńgbà tó wálé briefly, tí mo á gbé ẹ, tí mo gbé ẹ farabalẹ̀, tí mo gbé ẹ lọ sí Radisson, tí mo lọ já ẹ síbẹ̀? Ṣó o ti gbàgbé?
That was then.
That was then. Ó ṣe sọ bí pé mọ́tò mi yẹn ò dáa kí n má fi gbé ẹ. Ó ní ṣoríire, ó ní rí nǹkan kan mú bọ̀ láti Amẹ́ríkà. Ìwọ olórí burúkú yìí, ìwọ ń sọ̀rọ̀ sáwa, ìwọ lòṣì.
Owó àwa ti gòkè odò, àwọn ṣàánú yín ni pé kẹ́ má tẹ̀lé loser.
Ok.
Pé ó ti weak. He's a weak person.
Ah, ok, ẹ tí wọn ò bá ponú ẹ ló ti weak, ó ti weak. Ó yẹ kí mummy ẹ pè ẹ kan sọ fún ẹ wípé èèyàn lè máa lọ kó máa sáré, kó máa ṣe exercise, kó dẹ̀ ṣe máa ṣe gbogbo ẹ̀, kó dẹ̀ kú jọ́ kejì kan ní nǹkan kan ò ṣe é. Èèyàn dẹ̀ lè sick fún àìmọye ọdún, kó dẹ̀ ṣì wà láyé, kan ní à bàbá yóò máa kú, ó ponú ni. A ti sọ fún yín pé ẹni tó máa jẹ president orílẹ̀-èdè yìí is not by age but is by brain. Instead kí gbogbo yín kẹ́ wà l'Amẹ́ríkà bẹ́ẹ̀ ṣe wà níbi gbogbo òlú tẹ́ bá wà, gbogbo òlú tẹ́ bá ìbàjẹ́ Nàìjíríà náà, kẹ́ bọ́ sínú ilé Ọlọ́run pẹ̀lẹ́kún àti wòwò yẹn làwa ṣe jọ o. Tó bá járúgbó ló máa bọ́ síbẹ̀ tó máa tún bí ṣe bá wa gbé débẹ̀ o. Tó bá jẹ́ ọmọ kékeré, tó bá fara balẹ̀ wèrè, tó bá jẹ́ ọmọ kékeré, àdúrà tiẹ̀ gan ò ní gbà. Tó bá jẹ́ ọmọ kékeré ló máa tún lu ìṣe. Ọlọ́run ọba jọ jẹ́ kó bọ́ síbẹ̀. Ẹ ti conclude pé ọmọdé ló lè ṣe nítorí pé ya wèrè ẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ ọmọ kékeré tó lo àwọn obìnrin fún yahoo, àbí ẹ̀rọ ọmọ kékeré tó dára oríṣiríṣi, tó fraud. Bámọdé ṣe ya wèrè làgbà náà ṣe ya wèrè. Ọlọ́run kó rán láàánú sórílẹ̀-èdè wa ló yẹ kẹ́ máa wí. Ẹ ponú, àwa orí tiwa péjẹ yìí lọ. Ṣó ti yẹ ó ṣe èrè?
Pé àwọn onímọ́tò náà lè máa ń tẹ̀lé Tinubu jẹ́ pariwo náà, ó máa empower àwọn onímọ́tò láti ní.
Ẹ ok, ẹ ok, ẹ ok, ẹ̀hún tí ò yé ẹ rèé. Àwọn onímọ́tò tó ń bú yẹn, ó tún ta sí wọn, àbí wọn bá MC ló ń bá wí bó ṣe ta sí wọn yẹn. Ẹ fara o lè dárúkọ ẹni pọ̀ sí. Jẹ́ kí sọ fáàtì kan fún ẹ ilé kan. Ìjọ tó bá wá, èmi ò ń ṣe member wọn o. Member theatre art practitioners lèmi, I'm an actor. Ìjọ tó bá wá lọ sí ibi tó ti ń ṣe meeting, wàá rí masters ńbẹ̀. Ṣó ti yẹ? Láwọn tó kàwé gangan, wàá rí wọn ńbẹ̀. Ṣó ti yẹ? Ó ponú ni. Tó bá ponú, mo rò bó ní mọ́tò ayé àtijọ́ ló ń pè wọ́n. Tó bá ponú, wàá mọ̀ pé àwọn fúnra wọn, wọ́n ti civilize ju ọ̀pọ̀ ní ilẹ̀ takú sílùú òyìnbó. Ọ̀pọ̀ ní náà ló dẹ̀ wálé láti ìlú òyìnbó tó jẹ́ pé abẹ́ wọn náà ló wà, tó dẹ̀ rí tajé ṣe táyé ẹ̀ ń da. Ó ti ya wèrè. Ó kúrò lórí aago mi ní táì fún ẹ, ó ń ṣí èrè.
Ó sọ pé ò ní gbọ́ nǹkan ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ok.
Àwọn ọ̀pọ̀lọ́ àgbàyà, àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀ náà, àwọn loser, àwọn tí ayé wọn ti bàjẹ́ tẹ́lẹ̀ ṣe tíátà yẹn. Tẹ̀lé Tinubu yẹn. Ó máa tó dé.
Hello, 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 hello. I like you for taking your time because of me.
God will be with you. Ṣọmọ kẹ́mi ò take time. You to fuck out. Lórí burúkú, ó ti ya wèrè. Inú mi dùn kò tiẹ̀ gọ́ọ̀sì lọ. Ó take time ara ẹ torí pé o kà mí kún pé mo jẹ́ nǹkan kan ló ṣe take time ara ẹ lórí mi. Ó ń ṣí ọ̀dẹ̀. Kórí burúkú ẹ lọ, orí ẹ bàjẹ́, kó kó sí lọ. Bá ṣe ẹ lọ, mo ti mọ ayé ẹ.